مرات في اليوم، ثم صل صلواتك الخمس، ثم قرأ شيئا من الأذكار، ثم قرأ شيئا من القرآن، ثم توكل على الله. إذا كنت مؤمنا فلا تخاف من كورونا فيروس، وتوكل على الله، ومن يتوكل على الله فهو حسبه. إذا كنت مؤمنا فلا تخاف من كورونا فيروس. تعرف على الله في الرخاء يعرفك في الشدة إذا كنت مؤمنا.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي أعزنا بالإسلام وأكرمنا بالقرآن، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين، والعاقبة للمتقين، فلا عدوان إلا على الظالمين. ربنا آتينا الحكمة وفصل الخطاب، ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. السلام عليكم ورحمة الله وبركاته. A sọpẹ́ fún Ọlọ́run ọba aláàánú jùlọ. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún àlùfáà wa àgbà, olùfẹ́ wa, olùṣìpẹ̀ wa, Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kún ọba nábì náà, tàwọn aráàlú rẹ̀, tàwọn sọ̀hábà rẹ̀. À ń bẹ Ọlọ́run ọba kó ṣàánú àwa náà pẹ̀lú àwọn òbí wa, tàwọn àlùfáà wa, tàwọn ọ̀gá wa, àti gbogbo àwa jàmáà lọ́kùnrin wa, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Ọlọ́mọṣá fàánú ẹ̀yọ́ wa pẹ̀lú àtàlùkìyàmọ̀. À ń kíra wa kú àsìkò wa yìí nípa àwọn wàhálà kòrónà tó ń ṣẹlẹ̀. Fẹ́ pé àwọn àfáà sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ní orí ẹ̀. Nítorí ẹ̀ka ṣe àti nítorí ẹ̀ka ṣe, irú gbàgbọ́ wo ló ẹ̀ka ní pẹ̀lú tó ń ṣẹlẹ̀ yìí, kí ló ẹ̀ka palẹ̀ mọ́, pàápàá jùlọ nígbà tí Ramadan tún wá ń wọlé bàbá yìí. Ramadan náà, Ọlọ́run jẹ́ kó bá wa láyà táyì tọ́da ọlọ́ọ̀bà kọ́lọ́ọ̀bà kó ṣàánú wa, kó bá ká àárẹ̀ kòrónà ikú lórí ilẹ̀ kí Ramadan náà tó wọlé. Ìwé àbínú Islam kò sí méjì ń bẹ ọ̀rọ̀ nípa kòrónà tó ń ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá sọ pé wọ́n máa dán wa wò ni pé ẹwà wo Quran chapter 2 verse 115. Ọlọ́run ní ama asibitum an tadkhulul janna walamma ya'tikum mathalu alladhina khalaw min qablikum masatuhum ba'sa'u wad-dara'u wa zulzilu حتى يقول رسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. أم حسبتم أن تدخلوا الجنة سيكونوا بقى الجنة بيني ولما يأتيكم مثل الذين خلوا من قبلكم. Jẹ́ àgbà múrúfẹ́ tó ṣẹlẹ̀ sáwọn síwájú ya fi kẹ̀yìn náà. Kí ló ṣẹlẹ̀ sí wọn? Masatuhum ba'sa'u, Ọlọ́run fi àfinira kàn wọ́n, àfi òsì dá wọn báyìí, wọ́n dọ̀rọ̀ àti àárẹ̀ oríṣiríṣi nira láti kẹ̀ wọ́n. Hatta yaqula rasulu walladhina amanu ma'ahu mata nasrullah. Dé pé anabi Muhammad sallam àtàwọn gbogbo pẹ̀lú ẹ̀ sọ pé ah ń gbà wọ́n lọ́wọ́ fẹ́ dé lọ́ni ala ọlọ́ni ẹgbẹ́ o, inna nasrallahi qarib. Dájúdájú ìrànlọ́wọ́ ọlọ́ọ̀ba ó súnmọ́ tòsí báyìí, ọlọ́mọdé àti ìrànlọ́wọ́ fẹ́ nìkan kan ọlọ́ọ̀ba. Fílànà Islam eléyìí ni n ta wà ń bẹ̀ nìsí. Wọ́n sọ fún wa nínú Qur'an kan náà pé walanabluwannakum bishay'in minal khawf wal-ju' wa naqsin minal amwali wal anfusi was samarat wa bashiri as-sabirin alladhina idha asabatuhum musiba qalu inna lillahi wa inna ilayhi raji'un ulaika alayhim salawatu min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́wọ́ ní wàláhì dájúdájú a máa dẹ́rù pẹ̀lú àwọn kan, a máa dẹ́rù bá yín, a máa fi bí pa yín. Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala ní wọ́n máa dẹ́rù bà wá, ọlọ́yin náà ó máa dí ẹ̀mí wa kù, ó máa ṣe oríṣiríṣi fún wa nípa àwọn nǹkan ọ̀sìn wa nínú àti àwọn dúkìá wa. Ọba ṣeré sabirin, àmọ́ ẹ̀fọ́ wọn ní sùúrù ní ìròdùnú. Alladhina idha asabatuhum musiba, Àwọn tó ẹgbẹ́ mùsùlùmí bá ṣẹlẹ̀ báyìí sí wọn, qalu inna lillahi wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run láti wá, ọ̀dọ̀ Ọlọ́run padà sí. Ulaika alayhim salawatu min rabbihim wa ulaika humul muhtadun. Àwọn náà ni wọ́n rí àwọn ìkẹ́ dọ̀dọ̀ Ọlọ́run ọba wọn, àwọn náà dẹ̀ ni wọ́n jẹ́ ní ìmọ̀nà ọmọdé àfúrásẹ́ ní ìmọ̀nà ọlọ́ba. Tí ẹbí ní Islam, tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ nínú ṣẹ̀ríà Islam, aláàkọ́ mùsùlùmí dáadáa yóò gbà pé Ọlọ́run ọba ní nínú kò ṣẹlẹ̀, ó wà ní kádàrá Ọlọ́run ọba. Eléyìí wà ní àwọn òpó ìmánì mẹ́fà tí a máa ń pé Ọlọ́run máa máa rán màláìka Jibrilu ni kó wá bá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam, kó ní akhbirni anil iman, fún mi ní ìròyìn nípa nǹkan tá ń pè ní iman, tá ń pè ní gbàgbọ́ òdodo. Ó ní al iman, tá ń pè ní iman, an tu'mina billahi, kó gbọ́lọ́ ọba gbọ́lọ́ òdodo, wa malaikati, kó gbọ́lọ́ ọba láwọn ẹ̀dá kan, ẹrú Ọlọ́run làwọn náà, wọ́n sọ Ọlọ́run ọba, àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba ni wọ́n ń ṣe tọ́lọ́run kankan, wọ́n sì jẹ́ tìfẹ́ Ọlọ́run ọba ni. Àwọn màláìkà ní Ọlọ́run dáhùn sínú ìmọ̀lẹ̀. Wọ́n kútùbí gbọ́gbà àwọn tí Ọlọ́run ọba gbọ́ tọ́lọ́run sọ kàlẹ́fà ní Ibrahim, sófò Ibrahim, Ọlọ́run sọ àtàwọ́rọ́ fún Musa, Zabura fún Dáúdà, Injil fún Anabi Isa, ó wá sọ Quran tó jẹ́ al-Muhaymin lórí gbogbo ẹ̀, ó sọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Lẹ́yìn náà wọ́n rúṣùlì, kágbà gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gbọ́. Ẹlẹ́ẹ̀kẹrin ni kágbà àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba gbogbo wọn kágbà gbọ́. Wal yawmil akhir, kágbà pé jọ́ ẹ̀san bẹ, gbogbo kálukú tó bá ṣe yọ gbẹ̀san rẹ̀. Ọwọ́ ni wa an tu'mina, ẹwù bẹ́ẹ̀ ẹwù nígbà kọ̀kọ̀sọ́ pé wà kọ̀sọ́ pé wà wal qadar. Wọ́n ni wa an tu'mina bil qadar, kágbà pé òun lágbára gan nìyẹn, kágbà kọ́lá àrà gbọ́. Ó ní khairihi wa sharrihi, dára ló bá ṣẹlẹ̀ ní àbábúrú bá ṣẹlẹ̀ ní. Lóòótọ́ lọ́dọ̀ tiwa ní ìsìn aburú ló ń ṣẹlẹ̀ nípa kòrónà tí ń pa àwọn èèyàn káàkiri àgbáyé, àmọ́ lọ́dọ̀ mùsùlùmí wà pé ìtọ́nà ọba fi kọ́ ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀, fa'alun lima yurid lọ́wọ́ ọba. Pàápàá jùlọ tó bá wà lásìkò tá a wà yìí tó pé ìbàjẹ́ bá gbalẹ̀ ayé, ìbàjẹ́ bá gbalẹ̀ ayé, tẹ́ pé àwọn èèyàn sàn ṣe tó wù wọ́n lórí ayé, èyí tó pé gbogbo wa náà la mọ̀rú ìbàjẹ́ tí ń lọ lórí ayé lónìí náà lọ́wọ́ bá fi sọ́nà dọ́là fi fi ara ránṣẹ́ kálí bá àti kíni, kálí bá àpáyà, kájáwọ́ kó ń bí ìwẹ̀ ẹ̀ṣẹ̀, kálí ronú, kálí bá àpáyà takhwifan lọ́wọ́ mi dẹ́rù bà wá, kálí bá àpáyà, kálí bá àjáwọ́ kó ń bí àwọn ìwẹ̀ ẹ̀ṣẹ̀ wọ̀nyí. Torí ògùn Ọlọ́wọ́ bá tó bá jáwọ́ kó ń bí ìwẹ̀ ẹ̀ṣẹ̀ ní Ọlọ́wọ́ bọ́ oníkẹ́ni. Ọlọ́wọ́ fi yà pé má asabakum min musibatin fima kasabat aydikum, gbogbo mùsùlùmí bá ṣẹlẹ̀ yìí sí ntí ẹ fọwọ́ àrífà wa yafu an kasir, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ sàbùjú kúrò fún wa. Inú àwọn nǹkan tá ń fa láburú tó bá 200 bọ́yá èèyàn kan rẹ̀ pé Ọlọ́run fi gbà wá wí mẹ́ 99 Ọlọ́run fojú fò, Ọlọ́run Musa fojú gbogbo ẹ̀ṣẹ̀ wa fún wa. Èyí la fi rọ̀ wá, kí ni kòrónà gan? Wa ma adraka ma kòrónà, al-kòrónà mal kòrónà, wa ma adraka mal kòrónà. Kòrónà, kí ni jẹ́ kòrónà? Kí ló fi yé wa jẹ́ pé kòrónà? Ọ̀kan náà wà fún àwọn àgbà ó ń sọ̀rọ̀ ipa kòrónà fún wa. Ìpè tá ń pè ní kòrónà fún àjẹ́ Yahya Unaki ọmọ Abdulmumin, ó jẹ́ ra'is qism fayrasat nafsiya, ó jẹ́ wọn tó wà wọn bí research nípa àwọn virus, coronavirus, àwọn tó wà ń pa àwọn bẹ́ẹ̀ ní àfẹ́ jẹ́. Ó ní kòrónà tẹ́ rí yẹn, ara àwọn ẹyẹ, ara àwọn ẹranko ló wà, ẹran ẹlẹ́dà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò sí lára ọmọ ènìyàn, kò sí àárẹ̀, kò sínú àárẹ̀ tí máa sọ ọmọ ènìyàn. Àmọ́ wọn tó ọmọ ènìyàn wá lọ nú agbo àwọn ẹyẹ tó ń bá wọn ṣe gbogbo tí ẹ̀kọ́ bá wọn ṣe, tí wọ́n ń jẹ ẹlẹ́dẹ̀ bí àwọn gbogbo tí Islam bá ní ká má ṣe, ìmọ̀ pé wúlò wà ń bẹ̀. Ó ní báyìí najidu ha inda tuyur, a máa rí nínú àgbẹ̀ àwọn ẹyẹ, wàdàwàdìn àtàwọn jams tó pamọ́, wàkànáàzír àtàwọn ẹlẹ́dẹ̀, bí tá a ti máa rí nìyẹn. Ọ wá pọ̀ fi sí nílẹ̀ China lọ́pọ̀ jùlọ. Àwọn ẹgbẹ́ àwọn ni wọ́n bẹ̀rẹ̀ sí wọnú àwọn ẹranko yìí, bá wọn gbégbé ẹranko wọn jẹ wọn láàyè. Ó di lọ́fàá tọ́lọ́mọba àwọn tọ́lá fi jẹ́ kó kú lára àwọn ẹyẹ wọ̀nyí, àwọn ẹlẹ́dẹ̀ yìí tó wá fi bọ́ sára ọmọ ènìyàn.
Àwọn àlùbábà yìí ti ṣẹlẹ̀ láyé ti pẹ́. Kí ni méjì àbáwà kọ́? Àwọn onítàn wọ́n fi wáyé pé 1919, but 100 and a year ago, 1919, ìgbà tí Nàìjíríà ṣe wọ́n fẹ́ fa Nàìjíríà papọ̀ tẹ́tẹ́lẹ̀, ilẹ̀ Yorùbá dáwà, ilẹ̀ Ìgbò dáwà, ilẹ̀ Haúsá dáwà. Ìgbà yẹn wọ́n ṣe pàbò Nàìjíríà papọ̀ tí wọ́n 1914 to 9, 5 years after, àárẹ̀ tó jọba ìsọ̀rẹ̀ nígbà lẹ́yìn Nàìjíríà. Tí wọ́n pé ní 1919, àwọn tó fọwọ́ sí ìwé tí wọ́n gbà ń pè bàbá kan ní M Cameroon, òun ló sign document yẹn ní 5 on 5th of September 1919. Ó ní àwọn tó ń sẹ́láìsì ní Kano ń gbà yẹn, population Kano State ó ń jẹ́, kò tí ì máa jẹ́ Kano State, ń jẹ́ ilẹ̀ Kano gbogbo ẹ̀ ń jẹ́ 2.7 làwọn population ara Kano ń gbà náà. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà bó ṣe kéré tó yẹn, àwọn 58,000 ló kú pẹ̀lú ààrẹ náà. Ní Calabar, àwọn population ń gbà náà ń jẹ́ 1.2. Àwọn tí wọ́n kú ń gbà náà ní lórí ààrẹ náà, wọ̀bá àtọ̀tẹ̀rẹ̀ ń gbà náà, àwọn 35,000. Ní Ògójà, àwọn ò tó 1 million, àmọ́ àwọn tí wọ́n kú pọ̀ ń gbà náà bẹ́ẹ̀ jẹ́ 63,000. Ní Sokoto, àwọn population wọn gbà náà wọ́n jẹ́ 1.6. Àwọn tí wọ́n kú ń gbà náà wọ́n jẹ́ 30,000. Bẹ́ẹ̀ làwọn ìlú kọ̀ọ̀kan gbàlà orúkọ kan. Document yẹn yìí, àwọn tí wọ́n sign rẹ̀, wọ́n sign ní on 5th of September 1919, but one on one year and a year ago ní ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ìmọ̀ yàmi ní Islam, mùsùlùmí dáadáa tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ọmọ pé nítorí wọn bá sùpàmù tó fẹ́ kọ́ ṣẹlẹ̀ ni. Kí wàá ṣe? Á wàá rí pé aláàkọ́ dùpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́ bá wa mùsùlùmí pé gbogbo ohun tí ń fa kòrónà ta kà fún wa, ẹlẹ́gbẹ̀ẹ́ nǹkan kan náà yìí, ká máa ṣe àwọn nǹkan kí wọ́n wọ̀nyí, Ọlọ́wọ́ bá subhanahu wa ta'ala kọ̀ fún wa. Gbogbo àwọn ẹgbẹ́ wọ̀nyí, à ń mú jẹ ẹyẹ ọmọ ìrìn jáde, à ń jẹ ẹyẹ láàyè, Ọlọ́wọ́ bá ṣe léèwọ̀ fún wa torí ẹ̀jẹ̀ haramu ni. Ọlọ́wọ́ fi ṣe oyé wa ní sọ́tọ̀ Araf aya 157. Ọlọ́wọ́ ni wa yuhillu lakum tayyibat. Ọlọ́run sí gbogbo tó bá dá ní halal fún yín. Wa yuharrimu alaykum al-khaba'ith. Ọlọ́run bá gbogbo tí ń jẹ́ dọ̀tí ẹ̀gbin, Ọlọ́run bá ṣe ní èèwọ̀ fún yín. Míyàmínú Islam, ọwọ́ á di ọwọ́ nìkọ̀ọ̀kan wa ká mọ̀ pé ẹ̀ṣẹ̀ wa ló fa gbogbo lè. Kò wá sí nítorí kí á gbìyànjú láti ṣe láti pé a máa gbìyànjú láti kọ̀ fáwọn tí wọ́n ń ṣe ṣekúṣe wọ̀nyí, àwọn ọmọ tí wọ́n kìlọ̀ fún wọn tó pé fìtínà ni. Fìtínà bá délẹ̀, àwọn nìkan kọ́ ni ó forí fa, ẹni tí ọmọ owó mẹsẹ̀ náà forí fa. Ọlọ́ni taqu fitnatan, ọlọ́ni ẹgbẹ̀rún fìtínà, la tusibanna alladhina zalamu minkum khassa. Kìí sí àwọn tó bá ṣe àbòsí nìkan ní fìtínà yóò délé ká. Lọ́fàá ìwọ mùsùlùmí tó bá láwọn tí wọ́n ń wà kíwà, tí wọ́n sì ṣekúṣe, láti sọ fún wọn. Láì ṣe bẹ́ẹ̀, tí àyẹ̀ bá dé kárí ayé ni o. Ní ìsìn bí o sí nǹkan mi bẹ̀, wọ́n kọ́ fọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀ mùsùlùmí nìsín láti lọ ṣe umura lọ́dún yìí, bọ́yá bọ́yá láti fi rí àdìsí ní 1441 yìí. Kí ló fà? Nítorí pé fìtínà yẹn ó kárí ayé ni, fìtínà yẹn ó kárí ayé ni. A sì ní ewu tó wà ń bi tí yẹn bá fi rẹ́sìn ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí wọ́n ti tì báyìí Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àkójọ tààlim kò fẹ́ kò sí àyè rẹ̀ mọ́. Ilé ìfìyí wa pé àfikà bẹ́ẹ̀ náà ọba lọ́pọ̀lọpọ̀ kó bá kárùn ikú lẹ̀. Ọ̀nà wo la gbà? Àwọn afá ka àwọn ọ̀nà bíi 10 fún wa tá a gbà tá a fi kárùn ikú ńbẹ, ètò jẹ́ pé spiritual ni àti jẹ́ pé physical. Inú àwọn tí wọ́n gbọ́ jẹ́ náà ni àdúà. Àdúà, kọ́má fún àdúà ṣeré. Àdúà òun náà ni hisnul Muslim, òun náà ni ntí ọmọ ẹgbẹ́ ọ̀là fún mùsùlùmí. Ànábì kọ́ láwọn àdúrà oríṣiríṣi tí a máa ń ṣe fún àwọn nǹkan báyìí. Aláàkọ́ bí a ti kọ́ sọ láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé a kò tọrọ àforíjì ní ọlọ́ọ̀ba. Òun gan ìtọrọ àforíjì gẹ́gẹ́ ọlọ́mọ fi ká mùsíbà kó lẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, Nínú àdéhùn kúrò sí Ọlọ́run sọ báyìí pé ẹrú mi kan àbáwọn aràn kan àbáwọn àjọ kan wọn ò ní máa ṣe ntọ́lọ̀ ń fẹ́, kó wọ́n á pa ntọ́lọ̀ ń fẹ́ yìí, kó wọ́n pa á ti lọ bí ntọ́lọ̀ ń fẹ́. Àfi kọ́lọ́wọ́ bá máa ṣe táwọn náà ń fẹ́ yìí, kọ́lọ́wọ́ tẹ̀yẹ̀ fún ọ lọ́bi tí wọ́n fẹ́. Táwọn bá ń ṣe tọ́lọ̀ ń fẹ́, Ọlọ́run máa ṣe tí wọ́n ṣe fún wọn. Tí wọ́n á fi tọ́lọ̀ ń fẹ́ yìí, tí wọ́n á fi lè tí wọ́n bá ṣe tọ́lọ̀ ń fẹ́ má, tí wọ́n á ń ṣe tọ́lọ̀ ń fẹ́, Ọlọ́run ọba náà wà á ṣe táwọn náà fẹ́ fáwọn náà. Nígbà tá à ń ṣe tọ́lọ̀ ń fẹ́, Ọlọ́run ṣàánú wa. Bí tiẹ̀ ń ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ ní ọlọ́run yẹn tẹ̀gbọ́ ẹ̀rí kò ṣẹlẹ̀ mọ́ títí títí dàsìkò tiwa yìí. Lásìkò tiwa tó wá rò pé alájú civilization ti dé, àwọn tó bá wù wá láàmà ṣe, kò sẹ́ni tí ó bí wá. Táwọn ọkùnrin bẹ̀rẹ̀ sí fẹ́ ọkùnrin, tí obìnrin bẹ̀rẹ̀ sí fẹ́ obìnrin, táwọn yẹn bẹ̀rẹ̀ sí bá àwọn ẹranko sùn, táwọn yẹn bẹ̀rẹ̀ sí bá àwọn ẹyẹ sùn, ọmọ ìlà zalik. Ọlọ́run fi eléyìí dán wa wò pé ìyèmí Ọlọ́run ọba ìmọ̀ ń bẹ̀. Ẹ̀mẹ́gbàgbé ìyèmí Ọlọ́run ọba, ìyèmí Ọlọ́run ọba mọ̀ ń bẹ̀. Tabasari wo ọ̀rọ̀ màmá wa Sayyida Aisha radiyallahu anha, ìyá dáadáa ni tí sọ fún Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìyá yẹn bí lọ́wọ́ anabi sallam pé ya Rasulullah, ìwọ òjíṣẹ́ Ọlọ́run ọba, ma hadha ta'un, ìgbóná tí ń ṣẹlẹ̀ tí ń pa àwọn èèyàn yìí kí ni ná? Ìgbóná tí ń ṣẹlẹ̀ tí ń pa àwọn èèyàn yìí kí ni ìgbóná yìí ná? Anabi sallam ọjọ́ màmá yẹn ló pé ìgbóná tí ń ṣẹlẹ̀ tí ń pa àwọn èèyàn yìí azabu min Allah, Ọlọ́run ọba ìyà kan ni Ọlọ́run ọba fi ránṣẹ́ sí ọmọ ènìyàn. Tọ́lọ́run ọba subhanahu wa ta'ala ó fi ìyà jẹun tó bá fẹ́ láti jẹ́ kó síwọ́ kó ń bí wa ẹ̀ṣẹ̀ náà. Ó di wa kó lè bá síwọ́ kó ń bí ẹ̀ṣẹ̀ náà, Ọlọ́run fífi ìyà yẹn jẹ àwọn èèyàn. Àmọ́ yóò máa jẹ́ rahmatul mu'minin, yóò máa jẹ́ ìkẹ́ fáwọn ìgbàgbọ́ òdodo. Torí mùmìnì tí wọ́n bá ṣẹlẹ̀ sí tí ó kú olù tó wá gbé, tó dẹ̀ ṣe sùúrù rẹ̀ àtẹ́sìn, tó dẹ̀ ní ìgbàgbọ́ pé Ọlọ́run san lẹ́sàn sùúrù tó ń ṣe yìí, tó bá kú pẹ̀lú táwọn pẹ̀lú ògùn ọlọ́ọ̀bá anabi Muhammad sallallahu alaihi wa sallam, irú bẹ́ẹ̀ wọ́n fún ní ẹ̀san ṣẹ̀hídì. Ṣẹ̀hídì náà tó kú sójú ogun Islam. Irú àwọn ọ̀rẹ́ pé lẹ́yìn pé wọ́n jẹ gbèsè, wọn ò ní ṣèṣirò iṣẹ́ wọn tó fi wà jẹ́nà tiwọn. Lẹ́yìn pé wọ́n jẹ gbèsè, wọn ò ní ṣèṣirò iṣẹ́ wọn tó fi wà jẹ́nà tiwọn. So mùsùlùmí dáadáa tó lọ́ọ́ bá ní kíní ipa kámẹ́rù pa burú ọ̀sẹ̀ rẹ̀ sí kámẹ́rù pé kókó ṣẹ̀hídì nìyẹn. Ọlọ́ọ̀bá gbogbo àwọn mùsùlùmí tó bá bá lọ, wọn kò foríjì wọn lọ́ba. Lágbàáyé gbogbo àgbáyé mùsùlùmí tó bá bá lọ, wọn kò foríjì wọn lọ́ba. Ní lábìnú Islam kí wàá làwọn ìgbésẹ̀ tá a gbé báyìí sọ̀rọ̀ fún wa. Aláàkọ́ ìgbésẹ̀ náà ni pé àdúà, àdúà òsìlá olmọ́mi ànífàdúà ṣeré. Àdúà òun náà ni nǹkan já mùmíní. Àrípa àfàdúà ṣeré. Ọlọ́run ọba gan sọ fún wa pé wa qala rabbukum ud'uni astajib lakum innal ladhina yastakbiruna an ibadati sayadkhuluna jahannama dakhirin. Ọlọ́run ní ẹ pè mí, má dá yín lóhùn. Dájúdájú àwọn tí wọ́n ń ṣègbéraga tí wọ́n yé sí àdúrà, àbí ní àdúà wal ìbádà, ìbádà al-ibadati, àdúà wal ìbádà, àdúrà gan ni ìbádà. Ọlọ́run ní màá mú ọ lẹ́nu yẹpẹrẹ. Nínú àdìsí Ànábì wa Muhammad sallam tí àrígbà nù tó méjì tí mẹ́mú tí gbà wọ́n ní man lam yas'alullaha yaghdabu alayhi. Gbogbo ẹni tí bá ṣàdúrà, Ọlọ́run má bínú sí ni, Ọlọ́run má bínú sí ọlọ́ba. Àrípé à ń ṣàdúrà, àdúrà tá a bá fẹ́ ṣe, àrípé tó wá bá súnà mu. Kégbé ẹ lọ rí kíní kan mọ́lẹ̀ láàyè, ẹ lọ rí ajá mọ́lẹ̀ láàyè, ọ̀rọ̀ gbogbo lórí ìrúgbìn ní ẹbọ ni, kò bá ṣẹlẹ̀ àmù. Kò wá sí nǹkan náà bá a ti máa sọ̀rọ̀ fún wa pẹ̀lú orí tó lọ́n ṣe fún wa, wọ́n lọ́n ṣe fún wa ní Quran chapter 3 verse 164 pé laqad manna Allahu ala al-mu'minin. Dájúdájú Ọlọ́run ṣe fún àwọn mùmìnì, iz ba'atha fihim rasulan min anfusihim, nígbà tó gbé ìṣẹ́ dìde láàrin àwọn, yatlu alayhim ayati, tí ń fi àwọn àmì Ọlọ́run bá àwọn, wa yuzakkihim, tí ń fọ̀ wọn mọ́ kó ń bí ìbàjẹ́, wa yu'allimuhumul kitaba wal hikma, tí ń kọ́ wọn ní ẹ̀kọ́ Qur'an àti sunna, wa in kanu min qablu lafi dalalin mubin. Ó síwájú bẹ́ẹ̀ wọ́n wà ní ìṣìnà tó hàn, àwọn tó máa rìn kẹmálẹ̀, àwọn tó rìn gbẹ́rẹ́ gbé kíníkan sórí tí a mẹ́rin ẹlẹ́sìn kíníkan kíníkan, wàláhì ìṣìnà ni. Ọlọ́run wa ti sọ̀rọ̀ fún wa, ó gbójúṣe Ọlọ́run dìde fún wa, Muhammad sallallahu alayhi wa sallam. Ó wá kọ́ wa láwọn ẹ̀kọ́. Nínú ẹ̀kọ́ tó bí kọ́ wa tá a máa ṣe lásìkò yìí, kí gbé nígbà tó gbójú ni òun náà ni ẹ̀kọ́ tálíbi kọ́ bàbá wa Abbasu Ọ̀kan nínú àwọn àsábí àgbà tó wá jẹ́ ọ̀nkù fún Ànábì Muhammad sallam tí a ń pè ní Sayyidina Abbas radiyallahu anhu, baba Abdullahi ibn Abbas radiyallahu anhuma, tó wá bó ṣiṣẹ́ lọ́n pé ya Rasulullah, kọ́bílá dùn àti màá ṣe tí ń bá ń kírun, kọ́bílá dùn àti màá ṣe tí ń bá kírun. Ànábì ní ya Abbas, wa Abbas máa sọ is'alullah al-afiyata fi dunya wal akhirah, máa sọ pé Allahumma inni as'aluka al-afiyata fi dunya wal akhirah. Àdúrà yẹn bàbá wa Abbas ó rò pé kí ní ẹ̀ ti kéré jù, àdúrà yẹn ti kúrú jù, wọ́n ní kílẹ̀ ta sí. Nígbà tí ilẹ̀ wa ta sí tó wá pẹ́, wọn lò ya Rasulullah, wọ́n ṣe ọlọ́ọ̀ba bàbá ní sẹ́ni Abbas jẹ́ fún àníbi sẹ́lẹ̀ torí ọ̀nkù rẹ̀ ni àbúrò bàbá rẹ̀ ni. Wọ́n ní ya Abbas, Abbas wa bá mi gbé ya Rasulullah kọ́mi lábẹ́ àti màyàbí ni ya Abbas, ya amma Rasulullah sallallahu alayhi wa sallam, is'alullah al-afiyata fi dunya wal akhirah. Ìwọ Abbas, ìwọ ọ̀nkù jíṣẹ́ ọ̀rọ̀ sẹ́lẹ̀ àníkọ́ máa tọrọ kọ́ ń dáàbòbò ẹ láyà tí láti kẹyàmà. Wàláyé tọrọ bá dáàbòbò wa, kòrónà ní mú wa, òsì oníta wa, àbùkù oníkà wa, yẹpẹrẹ onígbà wa. Àdúrà ńlá ni láyé yìí nìyẹn. Kutu wa kan sàárè, wàhálà òní sí wàhálà nù sàárè, àní bí wàhálà nù sàárè, àní lákèké nù sàárè wa, àní rédíò nù sàárè. Torí kí ni ọ̀run dáàbòbò wa kutu wa gbangba kíyàmà, òǹgbẹ onígbà kíyàmà, òòrùn tó gbà kíyàmà òní dá lórí wa. Ọmọ ìlà zalik inú àdúrà tá a máa ṣe nìyẹn. Mẹ́gbàgbé Allahumma inni as'aluka al-afiyata fi dunya wal akhirah. Pàápàá jùlọ tá a bá ń kírun, pàápàá jùlọ tá a bá wà bí sùjúd, sùjúd gbẹ̀yìn kálípà ń ṣe bó ti pẹ́ ẹ̀kan náà ni Allahumma inni as'aluka al-afiyata fi dunya wal akhirah. Ọ̀kan náà àdúrà tá a máa ṣe nù. Nínú àdúrà tá a máa ṣe lórí irun, onílà àdúrà tá a bí kọ́ wa ká máa ṣe láàárín sájídà méjì. Lọ́sẹ̀ bá ń kírun gbogbo rákà kọ̀ọ̀kan a máa sùjúd rẹ̀ méjì. Tá a bá sùjúd báyìí, á jókòó ká tó sùjúd rẹ̀ kejì. Àmì ká máa tọrọ nǹkan méje. Ẹ bá ń tọrọ nǹkan méje yẹ, gbogbo orí tó tọrọ bí Ọlọ́run ṣe fún láyà dálkìyàmà. Aláàkọ́ àni Allahumma ighfirli, Ọlọ́run forí ẹ̀ṣẹ̀ méjì mi o, warhamni, Ọlọ́run ṣàánú mi, wàhádìní, Ọlọ́run máa fi mí mọ̀nà, wàáfíní, Ọlọ́run máa dáàbòbò mi, wọ́n dáàbòbò wa kòrónà ní sí wa, warzuqni, Ọlọ́run ṣe àzìkí fún mi, wajburni, Ọlọ́run tí mo kù sí Ọlọ́run àtúnmí ṣe, warfa'ni, Ọlọ́run gbèmí ga. Gbogbo rákà kọ̀ọ̀kan láàárín pé àsùjúd àjókòó àtàdúrà yìí pẹ̀lú ògùn ọlọ́ọ̀bá kòrónà ní sí wa, pẹ̀lú ògùn ọlọ́ọ̀bá subhanahu wa ta'ala. Ó di wa lẹ́yìn náà mò ń sọ bí láti mọ̀ sàwọn àdúrà kọ̀ọ̀kan yìí fún wa bí tábìlì tó sọ fún wa ni. Tẹ́bá kírun tán kárí pé wà nínú àwọn tó mọ̀ ṣàdúrà Allahumma, ọlọ́wọ́ bá o, inni a'udhu bika, ọlọ́wọ́ mọ́sádìọ́ minal barasi, mọ́sádìọ́ kò ń bi ẹ̀tẹ̀ mọ́jẹ̀ ń dẹ́tẹ̀ ọlọ́wọ́ bá, wal junun, mọ́jẹ̀ ìyá wèrè ọlọ́wọ́ bá, mọ́jẹ̀ kíkọ́ kọlọ́kọlọ́ mi, wal juzam, mọ́jẹ̀ kẹsẹ̀ mi wú ní wú tí ọ̀dà, wa minal sayyi asqam, mọ́sádìọ́ ń bi àjàkálẹ̀ àrùn, àrùn burúkú, kòrónà ni, àwọn yẹ́kẹ̀yẹ̀kan ni, gbogbo àwọn àdúrà àwọn àrùn tí ṣẹlẹ̀ rẹ̀ àtàdúrà kọlọ́ mọ́tàlá wa kó ń bẹ̀rẹ̀ ọba. Ilé ìní mùsùlùmí tí bá tún kírun tán àtàwọn àdúrà wọ̀nyí. Nínú àwọn àyè tá ti mọ̀ ṣàdúrà òun náà ní lóru tẹ́ bá kí wítìrì. Ìwọ tí èyí bá jí lóru ní wítìrì, dákun máa jí lóru lásìkò sí i. Ọlọ́run ti gbogbo ọ̀sán yìí sí ilé lọ wà sùn lọ́sàn, tó bá di lóru kó jí náà fìlà lóru. Níbi wítìrì, ànábì kọ́ ọmọ rẹ̀, ọmọ ọmọ rẹ̀ Hasan ní kunutul wítìrì, ìjẹ́ gbogbo ara ẹ̀ ká ha sórí, pàápàá jùlọ lásìkò tí wàhálà àwọn bẹ̀m̀bẹ̀ yìí. Àsọfún wa pé kádàrá ni ọ̀rọ̀ kòrónà tó lọ́ọ́ fẹ́ kó ṣẹlẹ̀ ní ṣẹlẹ̀ subhanahu wa ta'ala. Tí kádàrá bá ṣẹlẹ̀ jọjá burú báyìí, inú àdúrà tí máa tálíbì kọ́ wa tá a máa ṣe tí máa fi là wá kó bí àbúrò ṣẹlẹ̀ yìí, òun náà ni kunutul witr. Ó di wa, òun náà ni pé bá kí wítìrì tán, bá kí rákà aláàkọ́ tá a kí sabbisma rabbikal aala, tá a kí rákà ẹlẹ́kejì ká kí kul ya ayyuhal kafirun, lákà ẹlẹ́kẹta tá a kí kul wallahu falaq àti nas, àwọn àtẹwọ́ kátó rúkú náà ni àtẹwọ́ báyìí. Allahumma hadini fi ma hadait, ọlọ́wọ́ báwo fi mí mọ́nà pẹ̀lú àwọn tó máa fi mọ́nà, wa aafini fi ma afait, Ọlọ́run dáàbòbò mi pẹ̀lú àwọn tó dáàbòbò, Ọlọ́run tó dáàbòbò ọlọ́ba ọdún yìí, wa aafini fi ma afait Wa tawallani fima tawallayt, Ọlọ́run mú mi lọ́rẹ̀ pẹ̀lú àwọn tó mú lọ́rẹ̀. Wa barik li fima atayt, gbogbo tó fún mi, ọmọ ní, owó ní, ìmọ̀ ní, fẹ̀lbọ́kà fún mi. Wa qini sharra ma qadayt, ẹ̀rí bí tí kò lọ́ọ̀tì wọlé nù. Ọlọ́run bá aburú ní kò máa ṣẹlẹ̀, ìkọ̀dá rẹ̀ tó ní kò máa ṣẹlẹ̀ yìí, wa qini sharra ma, aburú tó wà bẹ́ẹ̀ bí làmì ń bẹ̀. Kòrónà tó ṣẹlẹ̀ yìí, wa qini sharra ma qadayt, ó ti ṣẹlẹ̀ náà, wa qini sharra ma aburú wà bẹ́ẹ̀ kọ́ lùmí bẹ́ẹ̀ ọlọ́ọ̀bá sáré pé à ń ṣàdúrà yìí, wa qini sharra ma qadayt fa innaka taqdi wala yuqda alayk, tí wọ́n lọ máa ti dájọ́ nǹkan kò sẹ́ni tí ó lè ṣàdájọ́ fún yìí, kò lè tẹ́lẹ̀ nǹkan fún ọ. Fa innahu la yadhillu man walayt, gbogbo tó bá mú lọ́rẹ̀ẹ́ ọlọ́ọ̀bá àbùkù nìkan mọ́fà kan wá láyà tálkì àmà wala ya'izzu man adayt, ẹni tó bá kẹ́rẹ́ tó bá mú lọ́ta kò ní jèrè, àbùkù yóò máa kan gbogbo kò ní lẹ́gbọ̀n. Tabarakta rabbana wa ta'ala, tó tó fún ọlọ́ọ̀bá nígbà tí ẹni ọlọ́ọ̀bá ẹ̀yẹ àdúrà very very important pápá lásìkò wáyé. Wọ́n sharra ma qadayt, Ọlọ́run làbí pẹ̀lú àwọn tí kíni pẹ̀lú aburú tó ń ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀ náà káàkiri ayé, bó làwọn ti wá là lókù báyìí nínú àwọn ìpínlẹ̀ tàbí nìyẹn. Inú aláàkọ́ ni àdúrà, àwọn àdúrà oríṣiríṣi làwọn afọ́ ọmọ kọ́ wa, àmọ́ ká rí pé àdúrà tó bá súnà mú ni ìdájọ́ bá ń gbà ń pọ̀fọ̀, à ń ṣe àdúrà tá a máa túmọ̀ rẹ̀ kápátì ó di mẹ́jà bá wọn pọ̀fọ̀ o, torí ọ̀fọ̀ pípa kò sínú ṣẹ̀ríà Islam. Àáfà àti bá ń sọ pé kẹ́ ẹ pọ̀fọ̀, àwo ní nǹkan yín dáàmà babaláwo ni wọ́n, babaláwo ni wọ́n. Ó di agbìyànjú láti dúró ti súnà Nabi sallam, eléyìí náà lọ́kọ́ ọ̀la, eléyìí ni díẹ̀ náà àdúrà tá a ṣe. Nínú àdúrà tá a ti wá ṣe, òun náà ní bá a máa tọrọ istikfar, a máa tọrọ istikfar lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run fi wá nínú súrà 11 sọ́dọ̀ Hud ní àyà 3, wọ́n ní wa nistaghfiru rabbakum thumma tubu ilayhi yumatti'ukum mata'an hasanan ila ajalin musamma. Wọ́n ní wa nistaghfiru rabbakum, ẹ máa tọrọ istikfar lọ́wọ́ báyìí, ẹ máa tọrọ àforíjì lọ́wọ́ báyìí, thumma tubu ilayhi, lẹ́yìn ẹ jáwọ́ kó ń bí rẹ́gbẹ̀, ẹ máa tẹ̀sẹ̀ pa fọlọ́rọ̀ bá tí wọ́n ṣe bẹ́ẹ̀ kí lọ́wọ́ ṣe fún yín, yumatti'ukum mata'an hasana, Ọlọ́run kí ẹ gbádùn gbádùn dáadáa, kò ní ìrìn ẹgbádùn dáadáa, ìgbádùn ẹgbádùn láyé ẹ dirí kòrónà ó di wa ẹ gbádùn ní mata'an as a good enjoyment, comfort, tranquility Ọlọ́run ṣe fún yín, ó ní sàfihàn fún ọlọ́ọ̀bá. Ó di wa ìmọ̀ràn mi ní Islam kárípà ń sọ̀rọ̀ istikfar. Istikfar tábà tó abẹ́ tọrọ káàdì pípa níbi ti tọrọ rẹ̀ láti mọ̀ tọrọ rẹ̀ tí wàá kọ́ra wájọ azàgbàbúrò ẹ̀rọ àlejò tó bá wọn wọ́n kọ́ síbẹ̀ ní àlejò bá sílẹ̀ pẹ̀lú àwọn sọ̀hábà rẹ̀, àwọn ọ̀gá wa àgbà nìyẹn. Àlejò bá kéwòn tí àwọn sọ̀hábà ní tó bá ṣe asalaamu alaykum wa rahmatulah, asalaamu alaykum wa rahmatulah, jíjẹ́ wọ́n pé astagfirullah, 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 bá ti máa ṣe nù lẹ́bẹ̀ẹ́ta àwọn bá ti máa tọrọ istikfar nìyẹn. Ó di wa bẹ́ẹ̀ ni àlejò kọ́ láwọn oríṣiríṣi istikfar, ètò dáa jù fún mi àti rẹ ìtẹ́lẹ̀ kọ́ wa ni ká máa ṣe, ká sì máa ṣe bá nàbí ṣe gbà ṣe fún wa. Ó di mini Hajj nàbí sílá látọ̀, ojú ọ̀nà nàbí sílá látọ̀ táfìlà lápèjúwe anabi Muhammad sallam ó ní ìbá ń ṣe istikfar yìí pẹ̀lú ògùn ọlọ́wọ́ subhanahu wa ta'ala, bí ẹsẹ̀ yẹn bá pọ̀ tó ẹ̀hún sí òkun wéèsì kún ọlọ́wọ́ fúrẹ́sẹ̀ jẹ́ astaghfirullah alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh, astaghfirullah alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayh, kama sí lọ́pọ̀lọpọ̀. Òjíṣẹ́ Ọlọ́run sọ̀tẹ́lẹ̀m tí Ọlọ́run náà ní fúrẹ́sẹ̀ rẹ̀ dín, ó ní Ọlọ́run máa tọrọ istighfar ní ogun mẹ́lẹ́ ní ọ̀nà 100. Èmi àti ẹ àti àlèsí lọ́pọ̀lọpọ̀ tó ju bá ń lọ́nu ká máa sí istighfar náà lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀. Ọwọ́ akéré jù pé a ṣe rárá ká ṣe ju ọ̀nà 100 lọ. Eléyìí náà ni a fi làlá àtàlùkìyàmà. Lẹ́yìn náà ká má gbàgbé sayyidul istighfar, olórí gbogbo àwọn istighfar tí gbogbo nǹkan lórí ẹni tó láwọn fi àṣẹ lórí àwọn istighfar tá máa tọrọ náà ní láti kọ́ pé Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abduka wa ana ala wa'dika wa ahdika wa ahdika ma stata'tu a'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya abu'u laka bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ànábì ní ìbáṣà àdúrà yìí lálẹ́ jọ kan tọ́lọ̀ bá ní kí títán dé báyà láàárín òru ọjọ́ yẹn tó bá fi kílẹ̀ bá ọmọ àlùjánnà ni. Tí wọ́n lè ṣe láàárọ̀ ọjọ́ kan tọ́lọ̀ bá ní kí títán báyà lọ́sàn-án ọjọ́ yẹn kó jẹ́ tó sú ọmọ àlùjánnà ni. Ọlọ́run kò ṣe ọlọ́mọ àlùjánnà ọlọ́ọ̀bà ọlọ́ọ̀bà subhanahu wa ta'ala à ń bẹ̀ bí agbádùn ayé tá a wáyé kágbádùn àlùkìyàmà. Inú àwọn àgbésẹ̀ tá a ti wá máa gbé náà ni pé lóòótọ́ wọn ní ká ti àwọn mọ́ṣáláṣí, àmọ́ ká má fi irun jàmáà lẹ̀ o, má fi irun jàmáà lẹ̀.
Torí nu ìrun jama wà nù nǹkan tó wọn fi dé àbùkù wa. Ó di wa kí wọ́n fi ìrun jama lẹ̀. Ìrun jama wà nù nǹkan tó wọn dáàbò wa. Afáwa afa Abdullahi bin Mas'ud ó ní kí wọ́n kírun jama ní mọ́sálásí ti pèrún, kẹ́ ẹ máa jọ́ ti pèrún, kẹ́ ẹ máa kírun jama, òun náà ni súnà jíṣẹ́ rí ọyí. Tí wọ́n ti pé ẹ bá ń dànù kí tí ẹ máa kírun jama, ẹ ti fi súnà níbi sẹ́lám lẹ́nu. Súnà níbi sẹ́lám dẹ̀ ní Ọlọ́run fi yé wa pé òun máa là wá ń bi ìyà, Ọlọ́run máa là wá ń bi ìyà. Ó di wa nígbà tá níbi síwájú fáwọn Abu Jahal tó síwájú fún síwájú fún tí wọ́n gbọ́, Abu Jahal wá dúró wá káwọ́ sókè, ètò ọlọ́ba fẹ́ fi mọ̀nà yìí fi mọ̀nà. Àdúrà wọn wá sí jẹ́ pé Allahumma amtir alayna hijara min as-sama' in kana Muhammad sadiqun. Àníbi sẹlẹm ọlọ́ọ̀bá Ọyọ pé Abu Jahal pé ọlọ́ọ̀bá ọ̀ tágbé Muhammad dodo mẹ́ sọ rọ̀jò kúta lẹ́wà lórí ní ti Abu Jahal wíjọ náà. Àti ìgbà ọlọ́ọ̀bá kò dodo Muhammad sọ fi wá mẹ́nà wọ́n ní kọ́lọ́ ọlọ́jọ́ ọlọ́wà ni wọ́n máa kára láàrin yóò àdúrà àwọn Quran sọ́tò Anfal ni Quran 8 verse 33. Wọ́n ní wọ́n máa kára láàrin yóò àdúrà wa anta fihim wọ́n máa kára láàrin mu'adhibahum wa hum yastaghfirun. Ọlọ́wọ́ bá ní òun ní fìyà jẹ wọn níwọ̀n gbà tí wà níbi máa ń bẹ láàrin wọn. Ọlọ́wọ́ ní òun ní fìyà jẹ wọn níwọ̀n gbà tí wọ́n ń tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ ẹni istighfar. Ànábì bẹ láàrin wa bàbá wa Sheikh Mahmoud Abubakar Gumi rahimahullah, ọlọ́wọ́ bá fi bàbá yẹn tọ́bẹ̀ ka afike musulunci Bukhari fún wa yóò ní gbogbo ntànkà yóò ẹ̀ríkẹ́ mú lò torí tó lọ́ọ́ fi làwa náà nù. Wàláyé kò sí tó lọ́ọ́ fi làwa Nàìjíríà. Àwọn ọ̀tá Islam ẹgbẹ́ kan tó ń predict ni wọ́n yà bọ̀ 44 million àwọn tó kù Nàìjíríà, àwọn ni wọ́n kún kúkú, àwọn kẹfìrí ní wọn. Ó di wa àmọ́ ẹ̀wọ̀ bọ́lá ti bá a ṣe sẹ́wọ́kì Ọlọ́run wọ́n kún bẹ́ẹ̀ bá a ká àwọn tó ń gbádùn sà fún aláàfin ọlọ́ọ̀bà tó wọ́n ro dáadáa wà wá, wọ́n ro dáadáa wà wá. Ẹgbẹ́ kan náà wí pé nítorí pé kòrónà ọjà Nàìjíríà dáadáa, àwọn ò ní kánṣu gbèsè wa, ọlọ́ba wa ka gbèsè wa, ọlọ́ba mọ̀jẹ̀ kó kánṣu rẹ̀ kí ló bá pẹ̀lú yín. Ẹ̀yin ọmọ ẹranko, ẹ̀yin ọmọ ẹ̀bọ, ẹ̀yin ọmọ ẹlẹ́dẹ̀, ẹ máa dictate fún wa, kọkùnrin máa kọkùnrin, kọkùnrin máa fẹ́ ọkùnrin, kóbìnrin máa fẹ́ obìnrin. Ara lọ́dọ̀ tiwa kọ́ èèwọ̀ yín lọ́dọ̀ tiwa. Ọlọ́ba subhanahu wa ta'ala mọ́sá àfọ̀rọ̀ yìí ọlọ́ba Ọlọ́run ọmọ kan lálẹ́ yóò àdúrà wọn à ń tẹ̀fì Ọlọ́run náà ní fi àjẹwọ́ o ní wọ́n gbàtà lè gbẹgbẹ láàrin wa. Àwọn kókó àníbi òsì láàrin wa, àníbi ìwé láàrin wa ní wọ́n gbàtà bá rà àwọn tí wọ́n ń tẹ̀lé sunna nabi Muhammad sallam. Tẹ́lẹ̀ bá aláàyè wa náà kẹ́lẹ́ bá máa wẹ́ máa wá ni yóò máa pa ọ́ láti ká máa tẹ̀lé àṣẹ tó wá pa ọ́ láti kalẹ̀ yẹn kárí pa ń tẹ̀lé gbogbo ní táǹtò ní ìjọsìn. Al-mutaba'a kárí pa ń tẹ̀lé sunna nabi sallam. Ọlọ́run ní fìyà jẹ wá pẹ̀lú ògùn Ọlọ́run bá subhanahu wa ta'ala. Ẹjẹ́ àgbìyànjú ọmọ yàmi ní Islam kárí pa ń tẹ̀lé sunna nabi sallam ní gbogbo ìgbà. Ọwọ́ àánú àwọn ìgbésẹ̀ tá a gbé tí ya kòrónà aburú kòrónà fi lè ṣẹlẹ̀ sí wa. Lẹ́yìn náà nínú àwọn ìgbésẹ̀ tá a gbé táburú fi lè ṣẹlẹ̀ fún wa, ẹlẹ́ẹ̀kẹ́ adáàkọ́ náà ní àdúà, ẹlẹ́ẹ̀kẹ́ náà ní istighfar, ẹlẹ́ẹ̀kẹ́ náà ní kama tẹ̀lé sunna sallam, ẹlẹ́ẹ̀karùn-ún àbí ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ òun náà ní ká máa sojú àánú kárípà à ń sì sàárà, pàápàá jùlọ àsìkò tá a wà yìí táwọn yẹn wà nù nira tí wọn ò ráàyè lọ́rọ̀ jẹun, ìwọ́n tó lọ wá fún lóúnjẹ jẹ́ ní orúkọ ń ṣàánú àwọn èèyàn. Àwọn ìjọba wọ́n ṣe wọ́n try àmọ́ kò tó nǹkan gbogbo tó nù fáwáì fún èèyàn bíi 2,000 pé lóúnjẹ kò bá mu. First batch wọ́n fún èèyàn bíi 1,400 ní oúnjẹ, second batch wọ́n yọ àwọn èèyàn bíi 1,000 lóúnjẹ, kò tó kankan kó nípa àwọn tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ibrahim Islam ilé ìní Islam kárípà ń sojú àánú. Sàdákà tá a rí yẹn ìmọ̀ fa ìbínú Ọlọ́run bá ní ìmọ̀ pa ni sàdákà kárí pé kí ni à ń gbìyànjú láti sàrà aláìní. Mo sọ pé ìgbà ní olówó tó wá pọ̀ máa ti sàrà sàrà. Màmá wa Sayyida Aisha oyin kìsà kan fún wa tó ṣẹlẹ̀ sí màmá wa náà. Sayyida Aisha radiyallahu anha oníjọ́ kan òun wà nulẹ̀ ló bá gbọ́ tí arábìnrin kan tó gbé ọmọ méjì lọ́wọ́ tí ń tọrọ báárà. Eléyìí ò ní kó máa fi ìbejì rẹ tọrọ báárà o. Wọ́n gba àwọn ní màmá wa náà lẹ́yìn tó ń sọ àwọn tó ń tọrọ báárà pẹ̀lú ìbejì ara o. Aláìní arábìnrin náà miskina ni ọwọ́ tọrọ báárà. Màmá wa Sayyida Aisha radiyallahu ọba fún ní dẹ́bìnú mẹ́ta, wọ́n fún ọmọ ìyá yìí náà tó gba dẹ́bìnú yìí, ọwọ́ fọmọ àkọ́kọ́ lọ́kàn, ọfọmọ kejì lọ́kàn. Láàrin pé fún ọlọ́kan ọ̀kan àwọn ọmọ yẹn ti jẹ ọkọ̀ mi wọ́n ti sáré jẹ tọwọ́ wọn. Ìyá yẹn wá tún wá mú tiẹ̀ ó bá fi sẹ́nu làwọn ìbá tún na ọwọ́ sí i ló bá kẹtẹnu rẹ̀ sí méjì, ọba tó pinnu wọn lọ́wọ́ òun yá yẹn jẹun kan bẹ̀ nítorí tó ṣe yẹn. Nígbà tí màmá wa Sayyida Aisha tí ànábì dé tó fún lóyìn, ànábì ní ọmọ àjẹ́nà nìyà ọmọbìnrin bẹ́ẹ̀. Kárí pé kí ni a gbìyànjú láti fọ́n wọn aláìní àti sàárà. Tí a bá ń ṣe sàárà àtàbà láàánú tá a fi séèvù ẹ̀mí lásìkò yìí tí wọ́n lè mí bí òun sí ọ̀jẹ́ ni yóò bá lọ bí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kò jẹ́ ní ìsìn Ìjọba dára di ọmọ lẹ́kùn ráì jẹun. Ìwọ́n tó ló ń kọ́ rọrùn fún dúpẹ́ lọ́wọ́ ọlọ́ọ̀bà wá lójú àánú. Rántí pé àánú ni obìnrin aṣẹ́wó, aṣẹ́wó nífa, aṣẹ́wó obìnrin yẹn ní àwọn Bani Israel. Àánú ajá lọmọbìnrin yẹn ṣe tó lọ́ọ́ fi ṣàánú rẹ̀. Ń lọ ló bá rí ajá tí ń pè lára kànga lọ́wọ́ ni a ògbẹ́ngbẹ́ ajá yìí. Lọ́wọ́ mú skáàfù orí rẹ̀ àti bàtẹ́ ẹsẹ̀ rẹ̀ ní máa ń kì wọnú kànga, ní máa ń fọmi fún ajá yẹn. Ajá yẹn wá ńlá, ajá yẹn ńlá. Nígbà tí ajá yẹn ńlá omi yẹn tó ti tẹ lọ́rùn tán, ajá yẹn bá lọ. Anabi wa Muhammad sallallahu alaihi wa sallam Ọlọ́run sọ̀rọ̀ mẹ́ta fóbìnrin náà. Aláàkọ́ nù tó ti kú gafara Allahu laha, Ọlọ́run bá forí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì, ṣé ó ti ṣe bọ̀. Wa shakara laha, Ọlọ́run tó dúpẹ́ fún bá ọmọ ṣe ń tọ́ lẹ́mí ẹ́ wà adkhala aljanna, Ọlọ́run tó wà mú bẹ̀rẹ̀ wọnú ọgbà aljanna. Irú àsìkò yìí kárí pé à ń fáwọn yẹn ló jẹjẹ. Ó wà nú ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam tó sọ ńgbà tó dé Madina. Gbà tó dé Madina, àwọn ará Madina wọ́n ń tú ọ̀dọ̀ rẹ̀, wọ́n ń dà lọ sọ́dọ̀ rẹ̀ ni. Ó dé ní sàbí kan náà ń pè ní Abu Ayyub al-Ansari, bẹ̀rẹ̀ dé sí ọ̀nà wọn lọ síbẹ̀. Yahudi kan tọ́lọ́ ní kó sórí méjì ẹ̀ náà ń pè ní Abdullahi bin Abdulsalam, wọn náà bá lọ bẹ̀. Nígbà tó wọn débẹ̀ tó wọn wojú ànábì báyìí sallam, wọn kójú rẹ̀ kì í sojú òpùrọ̀ ni, wọn kójú ojú rẹ̀ sojú òpùrọ̀. Ohun tó kọ́kọ́ kọ́kọ́ tó kọ́kọ́ ni pé yá ayyuhan nasu, ẹ̀yin ènìyàn, afṣu salam, ẹ máa sálámà síra yín lọ́pọ̀lọpọ̀, wa at'imu ta'am, ẹ máa fáwọn yẹn lóúnjẹ jẹ, ẹ máa fáwọn yẹn lóúnjẹ jẹ, wa silu arham, ẹ máa sokùn ẹbí, wa sallu bil layli wan nasu niyam, ẹ máa ní pẹ̀lú táwọn yẹn bá ti sùn, tadkhulu janna bis salam, ẹ wà jẹ́nà pẹ̀lú àlàáfíà. Onígbà tí káwọ́ ti pẹ̀lú àlàáfíà lọ́ba kárípà ń ṣàánú nínú àwọn ìgbésẹ̀ tá a gbé tọ́nà ọba subhanahu wa ta'ala tó fi là wá níbi àwọn ewu kòrónà ni. Ẹlẹ́ẹ̀kẹfà bẹ́lẹ̀ karùn-ún lẹ́ni òun náà ní pé kárí pé à ń sokùn ẹbí, à ń sokùn ẹbí. Kùsáyà àti lọ́ọ́ bẹ̀ ọ̀rẹ́ ẹ̀ pé fóònù, salamu aleykum wa aleykum salam, lágbájá lágbájá ló ń pè yín, kújú mẹ́ta, àwọn ọmọ mi ń kọ́ ọmọ yẹn lazalik. Ọwọ́n tó ṣe òun sokùn ẹbí ni. Anabi Muhammad sallam wọ́n fẹ́ gbádùn gbèsè ayé tó wáyé, wọ́n fẹ́ gbádùn gbèsè ayé rẹ̀ dáadáa. Tó sọ Kẹ́mi ogun kọ́lọ̀ sí àmì kí fún ẹ yà máa sokùn ẹbí ẹ̀. Wọ́n fẹ́ gbádùn gbèsè ayé rẹ̀, kọ́lọ̀ fàbẹ́kà sí gbèsè ayé rẹ̀, kọ́lọ̀ gbé ẹ̀ láàyè dáadáa. Lẹ́yìn kan gbádùn kó bá sí wàhálà fìtínà gbèsè ayé rẹ̀, kọ́lọ̀ lè fàbẹ́kà sí àmì kí rẹ̀, yà máa sokùn ẹbí. Mo máa sọ fáwọn yẹn pé nínú ìran tí mo mọ̀ pé sokùn ẹbí ni ìran Yorùbá, kárí pé àjáwọ́ ń bẹ̀. Ọlọ́run dè bá wa ṣe ansẹ̀tì ìwúrí ńlá lọ́jẹ́ fún wa, ká máa lò lọ́nà òrè ní kéde pé òkú ló máa lè wò nù ẹ̀, máa lò lọ́nà òrè ní máa fi Assalamu alaikum, àwọn ará alákọ̀ọ́jà nu ṣé ẹ̀dá alẹ́ wà ṣe Alhamdulillah, ṣe kò sábà wúmi Alhamdulillah, ẹ̀ ń tọ́ ọmọ mi òmùní kan sábà sí náà ni fine. Olú ẹ̀jẹ̀ ó di wa olú ẹ̀jẹ̀ ọlọ́ọ̀bà subhanahu wa ta'ala mọ́sáwà pẹ̀lú ọlọ́ọ̀bà. Nínú àwọn ìgbésẹ̀ tá a gbé ní ká máa kírun lásìkò. Ẹ̀rí gbé àwọn kòrónà gan sọ́la yìí, wọ́n ní kẹ́ máa fọwọ́ yín gbogbo wa. Mùsùlùmí dáadáa ó kéré jù yóò fọwọ́ ní ọ̀nà 30 lójúmọ́, 30 times. Wọ́n bẹ ọ̀rọ̀ pé báwo ló jẹ bá sáà fún wọn mo lè jẹ́ tí wọ́n fẹ́ kírun àsùbá ọ̀fọ̀ báyìí níbẹ̀rẹ̀ níbi ọmọ wáyìí lẹ́ẹ̀mẹ́ta. Àbí ẹ̀kọ́ ni tó bá ń tún sáà tó bá fojú rẹ̀ tán, ó tún fọ ọwọ́ rẹ̀ láti bí ọmọ ọwọ́ báyìí débi ìgbúwọ́ lẹ́ẹ̀mẹ́ta, ó dẹ̀ mẹ́fà nù. Ẹ̀ẹ̀mẹ́fà lọ́nà márùn-ún, ó kí ayé bẹ́ẹ̀, zuhr bẹ́ẹ̀, Asr bẹ́ẹ̀, Maghrib bẹ́ẹ̀, ìṣáì bẹ́ẹ̀, 6 times 5, that's 30. So kéré jù àfọwọ́ alẹ́ mẹ́ lẹ́ ó kéré jù nìyẹn o, lọ́nà 30 lójúmọ́. Mo sọ fún wa rí pé the year 2007 àbí 2008, àwa ní Mẹ́kà, ọlá pé official abá lọ, àwọn máa pẹ́ gbogbo alálàájò ti kó mọ́tàkàtàkàwà tó kó so kábà máa ti fà gangba náà. Bàbá kan bẹ̀rẹ̀ ń pè Suleiman tí wọ́n jẹ́ nínú àwọn afá dáadáa fún wọn Saudi tó ń ṣe wá tó máa ṣe wáàzì ni ẹgbẹ́ kábà báyìí bàbá yìí máa ti ṣe wáàzì rẹ̀. Ẹ̀yìn wájú ọ̀tán yóò sọ̀kalẹ̀ sí wá síbi ẹgbẹ́ kábà bíi fíìlì kábà yẹn níbi olóògbé rẹ̀ máa ṣe wáàzì láàárín mọ́kìsí ṣáì. Bàbá yẹn wọ́n ṣe wáàzì lọ fún ọjọ́ kan láàárín mọ́kìsí ṣáì. Ọwọ́ adé àrìnkẹ́ ló wá ní wa rabbi hadha al-bayt. Ó ní mo fọlọ́ ọwọ́ àdáwọ́ sí kábà pé mo fi ọlọ́wọ́ ba ilé ìbúra. Wa rabbi hadha al-bayt, mo fọlọ́ ba ilé ìbúra. Wọ́n tó fẹ́ sọ fún ayé ń tọ́sílẹ̀ ní Saudi ló sọ Suleiman tó wájìrì ni bàbá yẹn jẹ́. Ó ní ẹnìkan nú àwọn olówó ilẹ̀ Saudi, imú rẹ̀ ń jẹrà, imú rẹ̀ àwọn virus wọ́n kó sí imú rẹ̀ ń jẹrà. Gbogbo àwọn specialist hospital tó wà ní Saudi wọ́n gbé lọ, kò lè jẹrà. Wọ́n gbé lọ sí London. Nígbà tí wọ́n dé London tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe research, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìwádìí, Lórí àárẹ̀ tó ṣe yìí. Nígbà ìgbẹ́ wọn bá béèrè pẹ́sẹ̀ lọ rẹ̀ pé sáré tí àwọn bàbá ayé rí, bàbá kan náà bàbá ayé rí ni, ó ní kò sẹ́ni kan rí. Kí ló wá dé tí mi ń ṣe wọ gbóná ṣe rí nù tí nínú rẹ́kọ̀dù àwọn kìí àárẹ̀ yìí kò sí mùsùlùmí, kò sí mùsùlùmí rí. Ìwọ nìkan là ń fọ orúkọ ọkọ rẹ mùsùlùmí tó ṣe. Ó ní àá ẹ máa ń fọ òfìsẹ̀fẹ̀ fa ṣe àárẹ̀ kẹ́ mọ mùsùlùmí ọ̀tọ̀ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Nígbà táwọn wádìí ń tọ́fà tí ìfisà àwọn mùsùlùmí pé ọlá ìfowó máa ń ṣe àlùwàlá ní gbogbo ìgbà, wọ́n máa fi omi símú, wọ́n máa fi sájà, wọ́n ìsìnṣáàrọ̀ ìsìnṣáàk, wọ́n fi omi símú, wọ́n fi ọlá àárẹ̀ fáírọ̀sì ẹ̀kọ́ láìkó omi. Ìwà ni òun tó lẹ sọ òun ìkírun tó. Allahu Akbar, ó lè kírun tó. Ọmọ yàrá mi ní Islam, àṣẹ coronavirus tó bá ń sálọ àlá jojúmọ́, tó ń fọwọ́ ẹ̀ lọ́nà 30, 30 times, ó ṣe gbàtọ̀ fọwọ́ dígbà gbàrà rárá, fọwọ́ ìgbà láàkọ́ ẹ̀mẹ́ta, nígbà tó ṣe fọwọ́ lẹ́ẹ̀kejì, ó tún fọwọ́ láti yọ bíbá yìí náà bíbá lẹ́ẹ̀mẹ́ta ní mẹ́ta mẹ́ta náà, ẹ̀mẹ́ta náà dẹ̀ ni ó jẹ́ mẹ́fà ni. Tó bá síbẹ̀ ní àyílà, tó síbẹ̀ láàsìr, tó síbẹ̀ ní magrib, tó bẹ́ẹ̀ iṣẹ́, tó síbẹ̀ lásùbà, ó sí lọ́nà 30 nu. Ó di wa ó kéré jù kéré jù. Tó gbé mùsùlùmí dáadáa, tó bá jí láàárọ̀ kó tó ṣe kankan rárá, ọwọ́ ìyẹn kò fọ, kó wá ọ̀sẹ̀ kò fọwọ́ rẹ̀. Ìdílé sọ fún wa, Islam ti kọ́ wa, wọ́n fẹ́ wọ tọ́lẹ̀tì, ọ fọwọ́ rẹ̀ kó tó fọwọ́ kẹ́ ibi tó fẹ́ fọ́ọ̀nù lára ẹ̀ gan, ọwọ́ rẹ̀ kò fọ́ rẹ̀. Kódà àṣírí àná kó tó bá rẹ̀ ọ̀tẹ́ kó fọwọ́ gbolẹ̀, kó fọwọ́ gbolẹ̀, gbogbo àwọn fáírọ́ọ̀sì yẹn gbogbo ẹ̀ yóò kú dànù. Bóyá mi Islam ti yá ìpọ̀jù adúpẹ́ lọ́nà tó fi wá mọ̀nà Islam, ọlọ́mọ yóò wá kónú àgbo Islam láìlẹ́. Gbogbo àwọn tá a kójọ nìyẹn tá a fi làwọ́rọ́ kòrónà. Ó di wa lẹ́yìn gbàtàbàtà àdúrà tán, tá à ń tọrọ istighfar tán, tá à ń tẹ̀lé sínú ànábì sallallahu alaihi wasallam, kálípà àwa ń gbìyànjú láti máa kírun lásìkò, kálí máa kírun pẹ̀lú jàmáà nínú ilé wa, dúró wájú káwọn ọmọ rẹ kéèké kó dúró lẹ́yìn, kó ń fọ́ àwọn space, káwọn ìyàwó rẹ kó dúró lẹ́yìn wọn, kẹ́kí irun jàmáà. Wọ́n gbà wọ́n jẹ́ máa kírun lẹ́yìn náà, jàmáà ṣe túláàsì túláàsì ní irun jàmáà. Máa kírun jàmáà, ọmọ ìyá mi Islam, máa kírun jàmáà nínú ilé rẹ, kéré dandan máa sí máa kírun nínú rẹ, ó ní yàrá rẹ ní pálọ̀ yìí lẹ́jọ́ kó sí mẹ́dùn ní kẹ́ kírun jàmáà. Ẹni bá fọwọ́ àtìrá yín tí wàá rò pé kò ń bẹ láàrin yín. Ó di yín kálẹ̀ tẹ̀lé mọ̀nà tó fún wa. Ó di yín eléyìí ti déédéé ọ̀rọ̀ tí ṣé alẹ́ sọ pé Imam wa Malik sọ pé azazamanu sòkòtì, ilé àsìkòtà wáyé àsìkòtà máa dákẹ́ jẹ́ ni, òmùlàzàmá tó bóyá òtí tí yẹn máa jókòó sílé ni, wọ̀rídà bí kọ́lí ní mìíràn kó tí ọwọ́n tó bá níjẹ kò jí kò tí Ọlọ́run máa yẹ kó hatta yamutu báwọn ti wí nù. Ìbí wọn pé azazamanu kòrónà, ìbí wọn tó báyìí pé azazamanu kòrónà, àsìkòtà wáyé àsìkò kòrónà ni, òmùlàzàmá tó bóyá òtí kéèyàn máa délé, kéèyàn máa gbélé ni. Ó di wọ́n ní mẹ́nà ankara wujudu kòrónà, gbogbo ẹni tó bá yamutu wọ̀rídà bí kọ́lí ní mìíràn kó tí ọwọ́ tó bá rí jẹ farama. Wọ́n ankara wọ́n kala bí adami kòrónà yamutu, ẹ bá ní kò sí kòrónà ọ̀fẹ́ kú ni o. Man kala bí adami kòrónà yamutu, kòrónà ń bẹ o, àmọ́ ìyà ni ó máa jẹ́ fáwọn kèfèrí, ní sì máa jẹ́ oore fáwọn mùmìnì. Ọlọ́mọdé kòrónà bá wa lọ, kó mú wa lọ. Kálukú àgbìyànjú gbogbo àwọn tó bá lọ ní àwọn mùsùlùmí ń sàfẹ́sẹ̀ jù wọ́n lọ́ba. Gbogbo wọn lè mùsùlùmí náà dàkún wọn nǹkan tó ṣẹlẹ̀ China, wọ́n àwọn ṣe ń dà lọ́ máa sí wọ́n ní pé àwọn mùsùlùmí China ní nǹkan ṣe. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ gba ayé ànábì Hud ni tọ́lọ̀ ń fi àtẹ́gùn wọ̀lú tẹ́lẹ̀ pé gbogbo àwọn kèfèrí ni wọ́n wó lulẹ̀, àwọn kèfèrí ni wọ́n wó lulẹ̀, àwọn mùsùlùmí wó lulẹ̀. Níṣẹ́ ní China náà nìyí. Àwọn tí wọ́n àwọn ẹgbẹ́ ọgbọ́n wọn ni wọ́n ń ṣe tirẹ̀, àwọn tí wọ́n ṣe mùsùlùmí ni wọ́n ń kú ní China. Àwọn mùsùlùmí rẹ̀ Ọlọ́run ní kí káàrẹ̀ burúkú yẹn máa kọlù wọn. Gba Islam wáyà mi Islam gbọ́ nǹkan tí gómìnà Ọ̀yọ́ State wí, ó ní abẹ́tẹ̀ sọ̀dá tí ó jẹ́ súnà ló ń lò táwọn fi gbọ́n fún lálàáfíà Islam lò. Wa ma arsalnaka illa rahmatan lil alamin. Títí gba Islam wáyà mi Islam, eléyìí náà ló fi jèrè ayat al-qiyama. Ọkọ̀ ojú omi anabi Nuhu àsìkò tí wáyé òun náà ní Islam ní ìtẹ̀lé súnà nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn jẹ́ àsọ̀rọ̀ ayat al-qiyama. Ọlọ́ọ̀bà ń bẹ̀ gbogbo tí ń sọ̀rọ̀ láburú Musa dábò. Ọlọ́ọ̀bà ẹgbẹ́ níbi ìlọ́rọ̀ tó aṣọ àbọ̀rọ̀ nípa Islam ó lè béèrè ìdílé bá fi yé wa dáhùn insha Allah subhanahu wa ta'ala.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ fún Ọlọ́run ọba pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ tí ẹ ṣe fún wa lórí àjàkálẹ̀ àrùn tí ń jà yìí. Ọlọ́run kó má ṣàfi sínú mẹ́sánì àsánà ti yín. Ẹ dákun, nígbà tí ẹ ń ṣe wáàzí lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká mọ̀ wípé ó wu Ọlọ́run ọba ni àlámọ̀rí yìí fi ṣẹlẹ̀ bó ṣe rí.
Ọ̀pọ̀lọpọ̀ wá tá a ti ń wọ social media, èyí tí à ń rí kájù ní wípé ìkan nínú méjì ni. Ìdá kó jẹ́ pé China ló invent virus yìí láti fi bá country kan jà biological war, àbí country kan ni wọ́n ti invent ẹ̀ láti fi bá China jà biological war. Èwo ni kí ló fẹ́ jẹ́ ìgbàgbọ́ mùsùlùmí lórí àlámọ̀rí yẹn?
So alhamdulilayi wa salatu wa salamu ala rasulillah. Àwọn tí wọ́n ní wọ́n invent ẹ̀, a lè sọ pé bẹ́ẹ̀ ni àti pé bẹ́ẹ̀ kọ́. Àmọ́ gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, ó di gbogbo tí wọ́n mọ̀ jẹ́ sábàbí sábàbí ni. Tí wọ́n pẹ́ China kọ́ wọ́n invent láti bá Amẹ́ríkà jà biological war, sábàbí ni wọ́n jẹ́. Sọ́kọ́ Amẹ́ríkà náà lọ́jọ́ kọ́kọ́ invent láti bá gbogbo sábàbí ni. Àmọ́ lọ́n sọ pé yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀, yóò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ilé wa à ń torí náà bí kádàrá kábà kádàrá gbọ́, mùsùlùmí nìyẹn. Ó di wà ní sí àdáhùn pé kágbà fọ́ Ọlọ́run ní sinmi o, kágbà fọ́ Ọlọ́run ní sinmi, kádàrá òsè kọ̀ọ̀lá ìgbà, kágbà lọ́fọ́ Ọlọ́run ní sinmi. Ó di wà tí wà nù. Ti China ipe mu náà àwọn mùsùlùmí bẹ̀rẹ̀ òkú pé pé mùsùlùmí òkú, àmọ́ àwọn wà nínú àwọn tó fara ní àwọn mùsùlùmí, wọ́n fi gbé àgbákò ikú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀jẹ̀ ń kú ń bẹ̀. Abẹ́ àwọn mùsùlùmí kú lamẹ́ríkà kó ọwọ́ Saudi àwọn mùsùlùmí kú níbẹ̀ náà. Àmọ́ ẹgbẹ́ gbàgbé àgbẹ̀sọ̀ pé wọ́tẹ́kù fitna, ẹgbẹ́ pàdé fitna láti sùpẹ́ náà lẹ́sìn náà zọlọ́mú minkum khassa. Kí alábìsí kan ní balọ̀, àwọn ènìyàn náà balọ̀, àmọ́ alẹ́ tó wá balọ̀ ń tiẹ̀ yóò máa jẹ́ rahama fún agbálábò sí àwọn kẹfẹ́ yóò máa jẹ́ ìyà fún wọn. Wallahu ta'ala alam. Pé inú ìwòsàn tó náà sọ fún wa pé yóò máa wò ó tẹ́lifíṣì wa pé abẹ́tẹ̀ sọ̀dá ó sọ gbogbo nǹkan òun náà ní ìṣẹ̀lẹ̀ gómìnà Ọ̀yọ́ State abẹ́tẹ̀ sọ̀dá ló lóun lò lẹ́yìn náà ó lóun lò pẹ̀lú oyin dáàmà Kùránì sọ pé ṣìfà lóyin kí ẹ máa lo oyin ó sì wà adéjẹ́ àpàdà sí Islam ọ̀nà ọ̀la nìyẹn. Ẹ bá mú abẹ́tẹ̀ sọ̀dá òróró rẹ̀ tó mú ìṣẹ̀mọ́ oyin tó máa ń la kòrónà ní sí ọ lẹ́yìn ìwà lára gan yóò padànù. Ó di ó ṣe ọjà sí gómìnà Ọ̀yọ́ State kí lẹ́yìn tí mùsùlùmí àgbẹ̀ mùsùlùmí ni. Ó di ọ̀kan ní àwọn òṣìṣẹ́ tó jẹ́ mùsùlùmí tó mọ̀ tó gbọ́ Islam yìí ló fún lára oògùn rẹ̀ fún ó lẹ́nu tó ń lòdì tára fi yá Ọlọ́run gbogbo àwọn tó tẹ̀lẹ̀ sí àti gómìnà tí wọ́n ń kàdùn náà mọ́tà fún aláàfin ọlọ́ba. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa atubu ilayk.